Ti wà tí ẹ ti sọ wípé ikú máa wà, tí a dẹ̀ rí pé ó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ olùdásílẹ̀ rédíò AIT.
Ó wà ní.
A rántí pé ẹ ti sọ rí pé tí tó bá kún fún àdúrà dáadáa, ikú máa yẹ̀ lórí ẹ̀. Sir, pẹ̀lú bí ọ̀rọ̀ ikú ṣe ń lọ láwùjọ àwọn òṣèré tíátà báyìí, ǹjẹ́ ẹ lè sọnù àbáyọ fún wọn, sir?
Yes, ọ̀nà ó ní tí àwọn èèyàn yìí bá lè kọ́ tó ń ronú kọ́ Second Chronicle 29 from verse 20, then Second Chronicle 20:20, so it should be one, sorry. Then Ọlọ́run, then no, the correct answer is Ezekiel 33 from verse 4 to 10. Ó sọ pé ó ní bó kù 10 minutes sórí gbogbo àwọn ọ̀dọ́ babaláwo tó ń lọ wọ̀nyí tó ń pe fake ní original yẹn, òun ló kó bá wọn. Ṣé òun pé bí tá a wà yìí, àwọn kan wá ṣe nǹkan kan lérí àyè ní time kan, wọ́n wá bá church àti mọ́sálásí kan rí nǹkan mọ́lẹ̀. Nígbà tó ń rí mọ́lẹ̀ tán, torí wọ́n ṣe 21 days ńbẹ̀, then wọ́n á fẹ́ mu omi. Nígbà tó fẹ́ mu omi, wọ́n wá kọjá wá sí ṣọ́ọ̀bù mi báyìí. Àwẹ́dẹ̀ tó wá wà ń ta ní time yẹn. So mo á sọ fún ìyàwó mi pé five five cup wọ́n wà ní time kan, stainless, five five náà kọ sí lára. Wọ́n ti da malt sínú ẹ̀, wọ́n ti da block sí tèmi náà fẹ́ fi ṣínú. Mo wá ní kó gbé fún àwọn wọ̀nyẹn pé kó máa lọ mú, pé kó máa worry. Ah, alàgbà máa gbé lọ. Dẹ̀mọ̀ tún fún yín ní cup yẹn náà. So bí ó ti di after 7 days, wọ́n padà wá. Wọ́n ní kí n wá gbogbo nǹkan tẹ́nu oúnjẹ kémi kàn get wọ́n yẹn. Nǹkan tó ń lò kù níbi tán wá, wọ́n máa bá mi rí mọ́ bẹ́ẹ̀ tí bí máa dàbí ọjà. Mo ní àhà, èmi fúnra mi ò gbádùn bí wèrè mà ní mí. Mi ò ní, mi ò rọ́pọlọ because ẹni tó ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Mo máa ń gba ọ́dà lójoojúmọ́ ni. Níbo ni màá ti ní mo ti pàdé yín? Báwo ni tí ń ṣe wá ṣé ó ní ìwọ kò ní gbúdọ̀ ní ọlọ́run mìíràn lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ mi. Exodus 23, Exodus 20:1 to 10 lọ́kà. "Thou shalt not have any other God behind me." Dẹ́mọ́dẹ̀ tó sọ ní Deuteronomy 28:1 to 3. Ó ní yóò sì ṣe tí wọ́n bá fi ara balẹ̀ gbọ́ ìyẹn ni mo ti gbọ́. I left my car business for this man. So ẹ má bínú sá, ẹ máa lọ. Mi ò ní lè rí nǹkan kan mọ́lẹ̀. Torí èmi náà ni màá tún sọ fún àwọn ọmọ ìjọ tó ń bá dé pé kíní ta rì mọ́ bí ẹ jẹ́ ká wò ká tiẹ̀ wò bóyá ṣì wà bẹ́ẹ̀. Torí mo dẹ́jà ju kí ló dáa lọ. Mo ṣe lé wọn lọ ni. Dẹ́nẹ́ nìkan náà tí mo tún forúkọ bò láṣìírí lérí àkànbí ní eré Èkó yìí náà. A pàdéra nínú plane. Tábà ìbọn kan forúkọ bò láṣìírí ká tó sọ̀rọ̀ tó mo tún lè táṣìírí ẹ̀yàn lè mi ò wà diplomatic o. So immediately bó dẹ̀ ṣe gbé kàmí ni pé ẹ̀ nǹkan tá a máa ṣe ń sìn ni pé ah, ibì kan dẹ̀ wà ní area Kwara. Mo ní mi ò dé Kwara rí. Kí la fẹ́ lọ ṣe sà? Ó ní má ọ̀rẹ́ nǹkan mú sọ báyìí báyìí. Mo nípa mo dẹ̀ respect yín kan tẹ́lẹ̀ o. Wọ́n láti ní lọ èèyàn ìyá ní idiot ọ̀dẹ̀ ó mẹ́tọ́ ẹ̀ kó sọ̀rọ̀ yẹn létí ẹ̀. Àwọn ọmọ ọ̀jọ́ yàrá mi everywhere, àwọn ló ń tún bẹ̀ ṣe. Kí n tó dé màtí fi kọ́kọ́rọ́ ránṣẹ́, wọ́n á tún gbogbo ẹ̀, wọ́n á tún bẹ̀ ṣe. Ẹ̀sà tó bá lóun fi nǹkan pamọ́, ṣe bá rí ìgbà tí Lion of Judah kú ń bí àtìkan tó kó jáde nínú yàrá ẹ̀. Á rí gbogbo ẹ̀, gbogbo àwọn pásítọ̀ náà ẹbí Ayọ̀rìndé tó kókù tó kó akájì jáde nínú pósí tó hó láàrin lẹ́gbọ̀n Ayọ̀rìndé o, Ayọ̀rìndé o, Ayọ̀rìndé o, Ayọ̀rìndé kú o, gbogbo ẹ̀.
Àgbúrò Ayọ̀rìn.
Ó wọlé sí Joshua Tèmítọ́pẹ́ ńkọ́? Joshua ó lo àbúrò ẹ méjèèjì, ó tún lò ìyá ẹ, ó tún ṣe gbogbo ẹ. Kí ló tún fẹ́ dà? Ó ní ṣe bá dé yìí, Olúwa ló ń fàṣẹ sí. Ṣé traffic ibẹ̀ ò reduce sí? Màlẹ́kà ńkọ́? Lélẹ̀ tó wà lájà láyé ọjọ́ nǹkan tó so gbogbo flag lọ rẹpẹtẹ. Odúyẹmí àbí àṣìbárí gbogbo ẹ̀. Àwọn chọ́ọ̀chì mi tó wà ní eré òjòdú bí yìí sìn, àkọ́bí ọmọ náà fi ń dí iná fi ń wọlé. Tó bá ti wà ń bẹ̀ Catholic, sometimes àkọ́bí àkú.
Owó ti dé nìyẹn. Wọ́n lọ gbé agbára wa láti India, Nàìjíríà, Nàìjíríà. Hallelujah. Ẹ jọ sá. So èmi kẹ̀ tí mo ń káàkiri tí wọ́n ní bí mo ń lọ, mo ń lọ. Bí mo ṣe rìn síwájú díẹ̀, mo wá pàdé Àdàmọ̀, ẹ̀dá ọmọ aráyé. Ọmọ aráyé wá ní háò, bàbá wo mú gbọ́. Ẹrú ayé ni ẹ́, ìwọ rìn nílẹ̀.
Ọmọgùn kẹ́tẹ́kẹ́tẹ́.
Gbẹ̀gbà tó tiẹ̀ yá bàbá àwọn méjèèjì bọ́ọ̀lẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ lọ lóko.
So táwọn òṣèré yẹn bá gbàdúrà, ikú yẹn máa.
Ẹ̀sà kan gbé nǹkan tó wà lọ́wọ́ kan lọ sọ́nù àti nǹkan tó ń gbé mi.
Ọ̀pọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti jẹ nǹkan, wọ́n ti gbé nǹkan mi, wọ́n ti di tìṣù. Àwọn náà mọ̀, ó dàbí python tó fẹ́ gbé ìgalà mì, kò gbúdọ̀ mì torítorí o. Tó bá ti mí débi kan láti dúró. Torí kan gọ́ ìwó yẹn àti wọn ó máa fa ọ̀fun ẹ̀yà.
Ẹ ṣé sà.
So,
Daddy, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń
but kí Jídé Kòsọ́kọ́ kó ṣọ́ra o, kó ṣọ́ra nínú oṣù kẹwàá, kó ṣọ́ra dáadáa, kó ṣọ́ra dáadáa.
Ó dẹ́ pẹ́ ń sọ̀rọ̀ nípa Fúnkẹ́ Akíndélé náà.
Yeah, Akíndé kó dẹ́ẹ̀dẹ́ mìíràn ó kó slow down, gàlagàlà pọ̀, kó ṣọ́ra ní kó má fara gbá nínú sẹ̀lẹ̀.
Daddy sọ.
Sẹ̀lẹ̀ tó lóun fẹ́ ṣe, kó mọ̀ pé sẹ̀lẹ̀ tuntun. As we have terrestrial body, we have celestial body. That's second Corinthians 12, Second Corinthians 15 from verse 40, 38 to 45. Ó ní ara tí òkè ọ̀run ń bẹ, then ara tí ayé mìíràn ń bẹ. But gbogbo not yet, not yet, not yet. Topic kan wà tí mo kọ́ ní Canada. The topic for today, not yet. Ṣé o fẹ́ fàyè ẹ̀ fún Jésù náà? Mo sì fẹ́ jayé díẹ̀ sí. Ṣé o fẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀tọ̀ náà? Mo sì fẹ́ jayé díẹ̀ sí. Not yet, not yet. Ewu tí not yet kó bá òṣèré, àwọn òṣèré nìyẹn o. Torí pé gbà tó bá padà wá, àfẹ́dẹ́lówó ẹ̀ Nollywood star, Nollywood star. Ṣìbí táyé ń bí yìí náà ni, níbí yìí náà ni. Ó dàbí ẹni tó ta lé bàbá ẹ̀ tó sá lọ sí ìlú òyìnbó. Nígbà tó dẹ̀ dọ́ ọ̀hún sí wọn jẹ́ kó wọlé port of entry. Ṣé kò parí? Tá a bá sọ fún aláṣejù kò ní gbọ́, kìràkìtà tó ń bẹ o, aláṣejù bómi lọ.
Daddy, kí ni àwọn signs táwọn èèyàn máa fi mọ wòlíì tí Ọlọ́run pè àti wòlíì tí
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.